Ọlọ́mọge bí olè lọ́mọ, olè ajígòlù, ẹ̀ pariwo. Ara olè o. Ó ṣe ń jówó ní jásọ ajípátá àtúnkìrun àgbéwìrì. Ara olè o. Ojú olè rẹ lóde, gbogbo ayé, ojú olè rẹ o, ẹ pariwo olè. Ara olè. Arámidé Ọládọ̀yìn Ara Ṣó lórúkọ táwọn èèyàn mọ̀ tí kú ń jẹ́. Ìlú Oǹdó ni wọ́n ti bí wèrè ọmọ kọ́mọ lọ́mọ, ọmọ àbí ìpabẹ́. Eastern Texas lamẹ́ríkà ni wèrè ń gbé o. Ọmọ wèrè olè òkú gbé oníjẹkújà bẹ̀kẹ́ wàǹdíwàǹdí. Ẹ̀yin tá ń bèrè wípé kí ló ṣe, ẹ farabalẹ̀ kẹ́ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Sẹ́rí ọmọ àrà tẹ́ ń wò yìí tó sojú kàǹtàkàǹtà bíi pọ́ńtà gbégi. Òun gangan la bá máa pè ní ọ̀gá tí ń daṣọ ẹlòmíràn bora. Kò ní sẹ́kò lábọ̀ ń tó yàn láàyò ni kọ́ máa lu àwọn èèyàn ní jìbìtì lórí ayélujára. Ẹ̀yin bẹ́ẹ̀ bá wo ìmúra wèrè ọmọ kọ́ mẹ́rò pò ń ló laṣọ tó kú ọrùn ní yíyá ń gbogbo rẹ̀. Ẹ wo góòlù tó gbé ọrùn ó yá ni tó fi dórí bàtà tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀. Ó ti ń ṣe kinní yìí látọjọ́ tó ti pẹ́. Àmọ́ wọn Yorùbá ní ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan ṣoṣo tó lóhùn. Àmọ́ tàǹtí ẹni ọlá ló fi ṣàṣemọ́, ó ti rúgi oyin, ó ti kẹ́ran. Ọgbọ́n kan sọ pé oníwèrè lórí ó ya wèrè tó máa lù ìwọ ọmọ ọ̀dẹ̀. Màá jẹ́ kó mọ̀ pé ẹran tó yí báyìí ni wọ́n ń pè ní nọ́mọ̀ àtijọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò. Bí kún ló wá lóko bí tàkúté ni ẹnu ẹ̀ lájọ wa ọmọ olè. Mélòó la fẹ́ kà nínú eyín adípèlé àwọn ìwọ̀ ọ̀bàyéjẹ́? Èyí tí ń bẹ lọ́wọ́ ọmọ ara ara olè. Ọ̀kẹ́ àìmọye àwọn èèyàn tó ti lùgbàdì àrà tán ìjára ayé mọ́, bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ tọ̀run. Ọ̀pọ̀ ti kú tọ́jẹ́ pé rònú ọ̀rọ̀ àrà ló pa wọ́n títí tí wọ́n fi gbẹ́mìí mì. Ohun tó wá jẹ́ kí àrà ó tẹ́lẹ̀ léyìí o. Àǹtí kan bẹ tí wọ́n pè ní Ẹni Ọlá tí ń gbé nílùú Amẹ́ríkà. Àrà lọ bá arábìnrin yìí gangan gẹ́gẹ́ bó ṣe ń ṣe. Obìnrin ọ̀hún ṣẹ̀ṣẹ̀ ra góòlù ọ̀hún ni tó sì gbé sílé. Góòlù ọ̀hún tó ₦30 million sówó Nàìjíríà tàbí jù bẹ́ẹ̀ lọ. Àrà bá lọ yá góòlù ọ̀hún lọ́jọ́ sí lọ́dọ̀ àǹtí Ẹni Ọlá. Láti bí oṣù keje tó fi di àkókò yìí, àrà ọmọdá góòlù padà. Àǹtí Ẹni Ọlá bá lọ rèé bá àrà. Àrà, níbo ni góòlù mi wà? Bá mi gbé. Àrà tó ti fẹ́ parọ́ bí ṣe ń parọ́ o. Ẹgbọ́n tí àrà wí o. Àǹtí àrà sọ pé góòlù ti há. Ẹ bá ń bi àrà, níbo ni góòlù wá sí? Ayé ló wá sí ní àbọ̀run? Ẹ wá gbọ́n tí àrà gangan wí lórí ọ̀rọ̀ góòlù náà.
Kí ló ṣẹlẹ̀ sí gold yẹn gangan náà? Kí ló ṣẹlẹ̀ sí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Gold yẹn, ọwọ́ àwọn tẹ́mi ló ti ni ó ti ló ti há. Mi ò ní parọ́ fún yín, sister.
Gold há lọ́wọ́ àwọn tèmi, gold line.
Bẹ́ẹ̀ni, ọwọ́ Bẹ́ẹ̀ni.
Big set yẹn. Earring yẹn náà há.
No, earring hòtẹ́ẹ̀lì yẹn tiẹ̀ sọnù sí i. I swear to God, orí bẹ́ẹ̀ ṣe ni mo ṣe fẹ́ gbàdúrà ni yẹn ṣe pè mí ṣó ti yẹ yín. So I will not lie to you, I will be true to you.
Ẹ bá wa bí àǹtí àrà, níbo ni góòlù tó wá sí o? Àǹtí oní ọ̀háhà nation. Gbogbo tó bá ti dọ́wọ́ àrà, dandan ni kíkiní ọ̀hún ó há. Tó bá gbowó lọ́wọ́ àwọn èèyàn, alówó ọ̀hún ti há. Ó ṣaṣọ lọ́yá lọ́wọ́ àwọn èèyàn, atúnláṣọ ọ̀hún ti há. Ẹ bá wa bí àǹtí àrà ó lè léèrè. Níbo ni gbogbo góòlù àti jewelries yá sí o? Àrà tó bá lè gbé góòlù àti jewelries àti Ẹni Ọlá jáde. Gbogbo bó ṣe ń pariwo pé góòlù há láyé ìwà àtọmọ rẹ̀ ó sì há. Ẹni àìjírí, ẹni àìjí kò ní wọ ọmọ àrà, ọmọ àrà burúkú, olórí burúkú olè. Bálálẹ́ bá ní ọyẹ ọ́, aláàárọ̀ ò sì ní jẹ́. Irú àrà òkì sẹ́ni tó yẹ kó máa wà ní generation títí títí. Ẹ jẹ́ pariwo olè, olórí burúkú, olójú kàǹtà, ọmọ àrà olè. Ẹ pariwo olè. Ojú olè rè o. Olè. Ara olè. Olè. Ajígòlù. Olè. Ajípátá. Olè. Apàyàn. Olè. Ọ̀daràn. Olè. Ojú kàǹtà. Olè. Ẹ̀yà àsán. Olè. Alágbèsè. Olè. Alágàbò. Olè. Ara olè. Olè. Alágbèwìrì. Olè. Ojú olè dà. Òun rè. Ara olè rè o. Òun rè o. Ara rè o. Òun rè o. Olè rè o. Òun rè o. Àràkàrà. Òun rè. Ajígòlù. Òun rè. Òun dà. Òun rè. Ara olè àwòdìjẹun èpè sára lórí burúkú olè. Olórí burúkú àrà tó bá ti yá góòlù lọ́wọ́ àwọn èèyàn tán, a sì ta góòlù ọ̀hún dànù. Ọpọlọ kékeré kan kò sí lórí wèrè àfọpọlọ olè. Tó bá ti wá gba gbogbo owó ọ̀hún tán o, ìjẹkújẹ ni wèrè ó sì máa ń jẹ. Ọwọ́ kúnlẹ̀ fọ́fọ́fọ́ bí àpò sìmẹ́ǹtì. Ẹ wo oúnjẹ tí wèrè gbé síwájú o. Owó jìbìtì tó lu àwọn èèyàn ìló fi pẹ̀lú gbogbo oúnjẹ tẹ̀ ń wò wọ̀n wọ̀nyí pátápátá. Gbogbo owó jìbìtì tó bá lu àwọn èèyàn, àkáǹtì ọmọ rẹ̀ ní gbà á sí. Ọmọ rẹ̀ ní jẹ́ Tèmilolúwa Ọládọ̀yìn. Ìyá ni ó lè, ọmọ ní píkà tí ń gbowó sọ́wọ́. Ọmọ ti rógún rere jẹ náà lọ́wọ́ rẹ̀, olórí burúkú dédé. Ọ̀ka wèrè rẹ̀ bímọ lẹ̀, ó bí oró. Ó bímọ, ó tún fogún olè náà lé ọmọ lọ́wọ́. Ìyá olè, Ọmọ olè, ara àwọn owó tó fi lu àwọn èèyàn ní jìbìtì ńlẹ̀ ń wò yìí o. Pátí àmàlà zone èyí tí Àràsò lọ lọ́jọ́ sí, ó tún lọ jalè níbẹ̀. Fóònù ló sọnù tí wọ́n ń wá. Àràsò olómú fóònù ọ̀hún o. Wọ́n tún jọ ń wá fóònù ni. Ìgbà tí wọ́n pe fóònù náà, inú báàgì àrà olè oyè inú sì ní fóònù ọ̀hún ti dún. Ẹ tún fẹ́ léyìí ṣèkejì. Ṣé gbogbo yín ó gbàgbé obìnrin kan tó ń bẹ ní UK tá a gbọ́ wípé ó yára lówó tó fẹ́ ṣe operation lọ́jọ́ sí o? Àmọ́ nígbà tó nílò owó láti ṣe operation, obìnrin ọ̀hún bá àrà sọ̀rọ̀ kó dówó ọ̀hún padà. Kàkà kó dá owó olówó padà, orí àìsàn tí obìnrin ọ̀hún fẹ́ náwó sí náà lobìnrin ọ̀hún kú sí nípasẹ̀ àìrówó tí ó fi sanwó operation náà. Ṣé gbogbo yín ò tún gbàgbé ẹni tó yára ní góòdì? Ó tó àkókò àrá yá góòdì ni kò tún dá góòlù ọ̀hún padà lọ́jọ́ sí o. Obìnrin tá a tún sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun náà tún sin ara ní góòlù rẹ̀. Ara mi dé olè kò mọ̀ tún dá góòlù padà. Obìnrin ọ̀hún náà tún jáde láyé, ó tún ti dẹni àgbégbìn. Ẹnu èsè èsì lára fọ́ọ̀kẹ́ẹ̀mù ọmọ ara wèrè yìí ná. Tí n bá bí ọmọ tó dàbí àrà, èmi nílùú ọmọ ọ̀hún pa. Ẹni téèyàn gbọ́dọ̀ máa rìn pàdé ńlọ máa rà náà. Ẹni bá ti rìn pàdé àrà, onítọ̀hún sórí ibú. Ẹ gbọ́, ṣé gbogbo yín fọkàn bọ́rọ̀ mi lọ? Ọ̀kan tún lè yí o. Àrà tó fẹ́ sanwó lélẹ́ tó wá dúnkòokò mọ́kọ lọ́kọ. Ọkọ happiness ń lára tún pè. Arámidé o sí òkè jẹ́ pé òun ló fẹ́ pa ẹ́ tọmọtọmọ. $9,000 owó ẹni tán sọ pé o tún lù ní jìbìtì ń kọ́ o. Lẹ́yìn ìgbà tó ọjà wọn ló lè tán, kí ló tún pọkọ rẹ̀ fún? Ó lè ìlú wo ni ká tún máa lù sígbẹ̀dú ọ̀rọ̀ ọmọ ara wèrè yìí ná? Tí fi ṣò tí wèrè rẹ̀ kó jọ, olè ló kún fi ń jà àwọn èèyàn. Ó gbowó advert, ò ní ṣiṣẹ́. Wàá tún wá máa dúnkookò mọ́ wọn pé tán bá pariwo rẹ̀ síta, wàá sọ wípé wàá bà wọ́n láyé jẹ́ o. Dàdá wọn ò lè jà, wọ́n ti ní àbúrò tó gbójú. Èmi kúkú mọ̀ wípé tàǹtí ẹni ọlá lọ́yọ́ lẹ́sẹ̀ lẹ̀. Àbíkẹ́ Jagabáànù tó hámọ́ lọ́wọ́ mo ló ti kẹ́ran. Àwa ò kì í fẹ́ gbọ́rọ̀ olè sétí. Dandan ni kó o kábàámọ̀. Àbíkẹ́ Jagabáànù kékeré, obìnrin olóòótọ́ alálùbáríkà tọ́lọ́wọ́n bá mi kẹ́. Tó mọ̀ wípé àǹtí wọn lẹni tó lù ní jìbìtì tí ń sàtí ẹni ọlá. Ṣe bí ẹ sábọ́ọ̀dù òun náà fẹ́ mọ pẹ̀lú ọ̀bọ jáwùrà lọ́jọ́ sí. Ìgbà tó o ti wá gbé wà olè tó o ti lu àwọn mẹ́sàbọ́ọ̀dù náà ní jìbìtì. Mo rí wípé Tòkunbọ̀ Esther Abọ́dẹrìn òun náà ti yẹnu padà. Ọ̀rọ̀ Ẹ́sàbọ́ọ̀dù ò sì lè jọ mí lójú o. Àgbà àdàgbà mọ́ dànù. Àdàgbà jẹ́ Ràúfù. Oníjẹkújà bàtàrí palaba palaba ni. Ìgbà tó o gbá àwọn ọmọ rẹ̀, mo rò pé ò ní pariwo torí gbogbo wa la mẹ̀ ẹ́ sólè. Ó sẹ̀ tún wá gbọ́ o, ẹ má rò pé ojú lásán lára fi ń jalè. Gbogbo àwọn tó jà lólè pátápátá, ì máa ń fògùn banu ni. Àfọ̀ṣẹ burúkú ní ń lò ọmọ olè. Ojúbọ̀rọ̀ lásán kọ́ ló fi ń jalè tó fi ń lu àwọn èèyàn ní jìbìtì. Èèyàn gbé góòlù olówó iyebíye fún ọ, ó tún wá ń sọ̀rọ̀ àṣelẹ́nu. Ó ní èló ní góòlù rẹ̀ gan-an? Só olówó ẹ̀ ló lọ rà ló lọ rè ń tọrọ góòlù oní góòlù olè. Ó tún lérí, ó tún léka, ó sọ pé òní dówó padà pẹ̀lú ìgbéraga. Ta ló ń gúnyán fọmọ wèrè àrà tó nítọ̀bẹ̀ òṣòro? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣọ́ra fún Àràṣó. Àràṣó and Event kí lorúkọ ọmọ wèrè ń jẹ́ o, ẹ má lùgbàdì rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà ní sí Texas, kí ni gbogbo yín wò tẹ́ ẹ ti lu wèrè pa? Ìgbà wo lẹ̀yin èèyàn fẹ́ sọnù náà? Sọnù kẹ́ ẹ má bàa sọnù. Ẹ má jẹ́ kí Arámidé and Event ó tún fi straight fuel yín jìbìtì. Ẹ kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́ sẹ́yìn èèyàn yóò fẹ́ gbọ́n ni. Bára báyá góòdù àgbètà, bóyá báàgì àgbètà. Ṣé ẹ gbàgbé wípé ìwà olè tó wù pátá ńlọlé ọkọ rẹ̀ kúrò nílé? Ọkùnrin alálùbáríkà wo ló máa fẹ́ gbérú àrà sílé gẹ́gẹ́ bí aya? Ìgbà tó kọ àrà fara alẹ̀, ọkọ ti lówó, ti kọ́lé, ó tún fẹ́ yàwó. Ó ti fẹ́ yàwó alálùbáríkà, aya gidi yàtọ̀ sí àrà pàǹdà. Ohun tí ó mú yàn téèyàn ó fi gbérú àrà sílé, kéèyàn ó sì wà láì níyàwó gan, ó sì better. Owó tí wèrè rẹ fi ń ṣe party event planner, kí ló dé tó lọ fi sanwó gbèsè tó jẹ sílẹ̀ tó pọ̀ ńlẹ̀ bàbí? Voice note pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ lórí àwọn èèyàn tí àrà ti lù ń jìbìtì. Wọ́n yapa l'Amẹ́ríkà, wọ́n ń bẹ ní Europe, wọ́n ń bẹ ní UK, jákèjádò Nàìjíríà pátápátá porongodo. Òpònú aláìnítìjú, ọmọ olè. Kíní kan ni mo wá ń gbọ́ létí mi ara, irọ́ ni àbí òtítọ́ o? Ṣé wọ́n parọ́ mẹ́ẹ̀ni? Gbogbo adúrú bó ṣe lu àwọn èèyàn ní jìbìtì tí wọ́n ń pariwo ró o. Wọ́n ló tún fẹ́ ṣe trade fair ní May. Dákun, tètè máa ń járọ́ sọ pé rọ́ ni. Ó fi gbèsè sọ́rùn, ọ̀fẹ́ máa ṣẹ̀sọ́. Ẹ bá ń bí ara léèrè, ta ló gúnyán fún ọ tó nítọ́bi òṣòro? O ti forí jálé agbọ́n, ó di dandan ká gbọ́n ta o, àrà olè. O ti tẹ ọká agbẹ́dẹ̀gbẹ́yọ̀ nírùmọ́lẹ̀, dandan ni kí n wá gé ọ jẹ. Èmi ni wọ́n bà ó láyé jẹ́, mo lóòtún jẹ́ èèyàn.
Lọ béèrè mi lọ́wọ́ àwọn ará ìṣáájú, àwọn tó dẹ́rú ẹ̀ wò. Tó ọ̀bẹ́ dá owó àǹtí ẹni ọlá padà. Ó yá, góòlù tó tó 30 million lọ́wọ́ èèyàn, ó sì dá padà. Èyí ló fi ṣàṣemọ́, ó ti gégi àgémọ́, ó tún jẹ́ èèyàn mọ́ láyé. Ìwọ tó ń hùwà burúkú tó ní ká má gbọ́mọ rẹ ṣépè, bí wọ́n ṣépè bí wọn ò ṣépè, èpè ti ja ọmọ, ó tún ti jàwọ́ ọ̀yà. Torí atakóró wọnú àdó kankan ò lè mọ́ mẹ́ ẹ̀ wọbẹ̀. Kò sẹ́ ní dáa fún atakóró, kò ní dáa fàdó. Àtàdó àtẹni tó kó sínú àdó, gbogbo pátá làájù sínú iná. Gbogbo tí rùn ló bá tán yányán. Ọ̀yá gbọ́ mi, àrà olè àbí kí ni wọ́n ń pè ọ́ náà o? Ó ti tẹsẹ̀ bó agiyan eérún. Eégún mi ti yá, Ọlọ́run ò gbọ́dọ̀ ké. Ìwọ tó o bá lọ síbi trade fair tí àrà fẹ́ ṣe, gbogbo yín pátá lẹ́gbẹ̀pẹ̀ tọmọtọmọ, ẹ ní kùkan. Ẹni tó bá ń bá olè rìn, olè gángan lọ nítọ̀hún o. Àrà fẹ́ ṣe trade fair tó jẹ́ púpọ̀ àwọn èèyàn lówó. Gbèsè ń bẹ lọ́rùn wèrè tó fi ń sẹ̀sọ́. Aṣọ tó wọ̀ sọ́rùn, aṣọ olè ni. Bàtà tí bẹ lẹ́sẹ̀ rẹ̀, bàtà gbèsè ni. Góòlù tí bẹ lọ́rùn wèrè, góòlù gbèsè ni. Ó wá fẹ́ ṣe trade fair, ẹ̀yin ká lọ síbẹ̀ láti lọ rajà. Gbogbo yín pátá lẹ́gbẹ̀pẹ̀ pátápátá láì ní kùkan. Ẹ̀yin tẹ́ ẹ bá lọ síbi trade fair tí àrà fẹ́ ṣe, gbogbo tí àrà ṣe fáwọn èèyàn pátá ni wọ́n ṣe fọ́mọ yín náà dúkà. Àrà tó bá lè dá owó àti ẹni ọlá padà, wọ́n ní lásán lè wí èyí kúkú jẹ́ orí pé wọn ò sọ̀rọ̀ púpọ̀. Ó ti bẹ lẹ́yìn ọ̀fà ọ̀rọ̀ yìí, mo lójú òjé lọ. Part 1 lélẹ́yìí, máa ṣe wí ọ̀hún dé part 10. Ó nà mí kò dùn mí, ara ní fàbọ̀ sí. Yóò san kò san, mo gbọ́ pọ́n lẹ́yìn wèrè ọ̀dàlá. Ẹni agbáníkùmọ̀ lórí tó ní kankan ò dùn òun, mo gbọ́ parẹ́ ló wà. Ẹ gbà mí o, mo mà tún ti ré màlágége ajáwé wòóró sọ. Ẹ bá ń wo àrà bó ṣe ń lo ẹ̀mí kúrékúrè. Ẹ̀mí wo la fẹ́ pè yí náà o? Ẹ̀mí ajígóòlù la pè yí àbí ẹ̀mí ọ̀háhá? Ẹ gbọ́ wìrìwìrì èdè lẹ́nu wèrè. Ìbéèrè ọ̀bá kí ń fàjà, ẹ̀yin elétí ìgbọ́, ẹ̀mí wo lẹ̀yin ó pè yí náà o? Èèyàn tó jalè, tó jí góòlù, tí wàá ń sọ àwọn èdè wọ́nranwọ̀nran tí ò yé èèyàn, gbà mí. Ojú títì làrá tó ti ń fèdè fọ̀, èdè wo la pè yí o? Alábẹ́ bàkíà bàkíà bí ẹ̀pọ̀n náà láàmú rè. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá gbẹ́dẹ̀gbẹ́yọ̀ káyé, ẹ tún máa wá mi kí. Èmi gangan ni kú tí bọ́ máa rìn tọ́mọ òfura. Bọ́ ọ bá dénú yàrá rẹ, tọ́ ọ bá sùn mọ́ wà níbẹ̀. Àkúfà ìgògò ní agbẹ́dẹ̀gbẹ́yọ̀ tí dúró tìkanra tìkanra. Ọmọ owú ni mí, mo ti di àgbẹ̀tì fọmọ òjò. Má wà mí jìnnà, ọmọ àbíkẹ́ gàgàbáànù lèmi jẹ́. So ti mọ bí tágbẹ́dẹ̀gbẹ́yọ̀ ń gbé. Mo fi Ọlọ́wọ́n bá Elédùmarè búra, èmi ni wọ́n bá yàrá wèrè yìí jẹ́. Ẹ wo ẹ̀kẹ́ wèrè ṣe rí jèǹtè jèǹtè lórí kókó jìbìtì sẹ́kẹ̀. Gbogbo tó kó sẹ́rẹ̀kẹ́ pátá, olè ló fi kó gbogbo ẹ̀ jọ. Ó jẹ gbogbo ẹ̀ tán pátápátá, ó wá kúnlẹ̀ fọ́fọ́ bí àpò sìmẹ́ǹtì. Góòlù tí ń bẹ lọ́wọ́ tẹ́mì, lọ kó jáde. Àǹtí ọ̀háhá, ibi tẹ́ ẹ há góòlù sí, ẹ kó wá. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n fi mú rẹ̀ dánrin. Ìfara lásán lọ́rùn èyí jẹ́, ewì ń bọ̀ lọ́nà. Àrà forí jálé agbọ́n, ó di dandan kágbọ́n ta ẹ́. Ó ti tọ́ka ní rúmọlẹ̀, dandan ní kọ́kágé ọ̀jẹ̀. Ọ̀gbàgbà àgbéwìrì aláyé bàjẹ́, onírọ́ ni ọ́ wàá gbà o.